Gbogbo ẹ̀yin wòlíì sìn tẹ́ ń dájà alẹ́, gbogbo ẹ̀yin àfáà sìn tẹ́ ń dájà alẹ́, gbogbo ẹ̀yin babaláwo sìn tẹ́ ń dájà alẹ́, ẹ rántí páyé lẹ̀ ń wá ẹ̀wọ́ lọ́hùn. Àwọn baba yín ò wáyé o, Ọlọ́run ni wọ́n wá o. Ẹ̀yin ń sìn, ẹ ti fi tọ́lọ́run lẹ̀ tí ń wáyé o. Ayé tá ń wọ̀ ọ̀hún ní kó fìtínà báyé ń sìn o. Àáfàá fẹ́ lu mọ́tò ńláńlá, bọ́lọ̀ ń bá rán ṣẹ́ yín máa ń kó ní iṣẹ́ tí yàn ní. Ẹnikẹ́ni yòówù tọ́lọ́run bá ti pè láàfáà, bọ́ bá ti rán ṣẹ́, yóò kó ní iṣẹ́ tó lò fún ọ ni. Ìyìn tó sì jẹ́ láyé yóò pèsè ẹ̀ fún ọ. Ìwọ kọ́ ló ṣiṣẹ́ rẹ̀, ìwọ kọ́. Mọ mọ àwọn ẹni tí mo lè fi ṣe sáǹpù dáadáa tó jẹ́ pé Ọlọ́run kó ní iṣẹ́ tí wọ́n ni, kì í ṣe pé wọ́n wà wọn wáyé ẹ̀. Ìwọ ń sìn, ìwọ pera ẹ̀ láàfáà, o sì lọ́ọ̀ dáyé rú. Ọmọ iye ẹni tó ti ń wá káàkiri torí pé ó fẹ́ gun mọ́tò, torí pé ó fẹ́ lọ́lá, torí pé ó fẹ́ lówó. Wo iye ẹni tó ti fìtínà láyé. Àdánwò wá dé tán, ìdàpadà tó ṣe sáyé wá dé tán, àwọn ọmọ tó bí wọ́n wá bẹ̀rẹ̀ sí ìwà gàjíjàgan káàkiri, wọ́n ń wá tí ò dá káàkiri. Ẹ̀yin lẹ́ ń da yé rú, àwọn tí ń da yé rú nù.